Lónìí mo wá sọ̀rọ̀ nípa fíìmù Yemọja. Ǹjẹ́ ẹ ti wo apá kìíní àti apá kejì movie náà? Ọ̀pọ̀lọpọ̀ wa ló ń dúró de apá kejì movie náà tá dẹ̀ ti rí pé ó jáde lánàá. Fún ẹ̀yin tí ò bá tí wo movie náà rárá, kí lẹ ń dúró dè? Ẹ lọ sórí Yetunde Barnabas TV, kẹ́ lọ wo fíìmù Yemọja o, kẹ́ lọ wo apá kìíní, apá kejì rẹ̀ dẹ̀ ti jáde lánàá o. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa ni ò tí wò. Ẹ̀yin tí ò bá tí wò, ẹ lọ, ẹ lọ, kẹ́ lọ wò, kẹ́ lọ kọ́gbọ́n, kẹ́ lọ wo bó ṣe parí sí. Ṣùgbọ́n èmi ní opinion kan pé ó yẹ kí movie náà sì ní apá kẹta. Àbí kí lẹ feel fún ẹ̀yin tó ti wo apá kìíní àti apá kejì? Ẹ bá wa drop nǹkan tẹ feel nípa apá kejì movie náà. Ṣé ó worth nǹkan tá ń dúró dè láti ọjọ́ àbí ṣé wọ́n kàn hype movie náà ni? Torí ọ̀pọ̀ èèyàn ló ń sọ pé apá kejì yẹn kò dùn bí apá kìíní. Ẹ drop observation yín sí comment section. Ẹ dẹ̀ bá wa drop nǹkan tẹ rò pé ó máa ṣẹlẹ̀ nínú movie náà tó bá ṣe ó máa ní apá kẹta o. Fún ẹ̀yin tó bá ń follow wa fún ìgbà àkọ́kọ́, ẹ jọ̀ọ́ ẹ tẹ subscribe button kẹ́ lè máa rí àwọn movie tá a máa preview ní òrèkóòrè. Ó dìgbà.